Ifẹ̀ jẹ́. Àwọn lọ́balọ́ba ò lè sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, kíní matter yìí gùn ju bí mo ṣe ń sọ yìí lọ. Àwọn ọba kan wà nílé Ifẹ̀, wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n sọ̀rọ̀ níbi tí Ológùdù bá ti sọ̀rọ̀. Hashtag àwọn Nigerian police, gbogbo ibi tó bá wà, ẹ jẹ́ kí n rí comment yín kí n lè mọ̀ wípé yes, ẹ ń gbọ́ mi dáadáa. Kò ní dá kí n ṣètò kẹ má gbọ́ mi. Ṣé volume wa wà òkè báyìí? Toríjọ́ tí mo kọ́ ṣe program olójú dúdú service wẹ̀, mic wa ò sọ̀rọ̀. I have to go and come back kó tó sọ̀rọ̀. Ṣé tèmi sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ti ń wò mí, ẹ bá mi confirm ẹ. Is the volume okay? If the volume okay, please and please, all my mommies and daddy in the house, let me know if my mic is okay. If you can hear me clearly, please and please let me know. And please and please help me to share this broadcast, this program. Help me to share this program, because this program I'm about to do, it has to do with life. And I've already promised all Yoruba that anything that have to do with life, I will try all my possible best to protect it. Mi ò ní lajú mi sílẹ̀ kí ìyà continue ti máa jẹ ọmọ Yorùbá. Yes, tí èèyàn bá ń ṣe nǹkan, ó máa ń mọ̀ nǹkan tóun ṣe lé lórí ni. Orúkọ tó fún mi lórí social media lénìí nítorí Yorùbá ni, so mo gbọ́dọ̀ máa ṣiṣẹ́ orúkọ yẹn. Iṣẹ́ tí mò ń ṣe tó fi lè fún mi ní orúkọ yẹn, mo gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn dáadáa. Ìyẹn ni màá fi proof wípé yes, ọmọ ọkọ ni mímì ìṣọmọ àlè. Now, a lọ sí Ilé Ifẹ̀. Ṣẹ́rí program yìí ó máa gùn gan o. Mo sọ last time, mo ní beginning program yìí ni mo mọ̀, mi ò tí mọ the end ẹ̀, ibi tó máa end sí, because information ti pọ̀ jù pẹ̀lú àwọn ẹ̀rí tó múnádóko. Inú mi wá dùn, ayọ̀ mi kún wípé ẹni tó jẹ́ ẹni ibi tó ń ṣiṣẹ́ burúkú, ìyẹn tí wọ́n ń pè ní Jimoh, ọba Ológùdù of Ògùdù, tó jẹ́ pé ọmọ Gàmbàrí ni, tó wá jọba nílé Ifẹ̀, tó dẹ̀ ń commit atrocity lóríṣiríṣi. A lot of people ti pè mí lórí case máì, ohun tó ti ṣe fún wọn nílé Ifẹ̀ àti tó ń pa lọ́wọ́lọ́wọ́. Mo dẹ̀ láyọ̀ àti àǹfààní láti sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí wípé wọ́n arrest máì lánàá. Lórí ọ̀rọ̀ arrest ẹ̀yẹn ni mo wá torí ẹ̀ pé CP Ibrahim, kí bàbá jọ̀ọ́ kọ́ máa fi ọwọ́ yẹpẹrẹ mú case yìí, kí wọ́n jọ torí títí Ọlọ́run, kí IG náà bá wa dìde sọ̀rọ̀ yìí. Tẹ́ bá rántí last time tí mo ṣe program, mo ní wọ́n ti kọ a lot of petition against mine, ìyẹn kábíyèsí yìí. Mo láyọ̀ àti àǹfààní láti sọ fún gbogbo ọmọ Yorùbá wípé kábíyèsí wà látìmọ́lé látànà. Kábíyèsí ọba Ológùdù, ọba Ológùdù Ilé Ifẹ̀, ó wà ní àtìmọ́lé láti àná. Ẹ bá mi share ètò, ẹ bá mi hashtag àwọn tó bá yẹ kẹ́ hashtag. Ẹ jẹ́ kí program yìí, ẹ jẹ́ kó kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀ sí gbogbo Ọ̀ṣun State, because ibi tá fẹ́ ránṣẹ́ sí nìyẹn. Ibi tá fẹ́ ṣe kí ni tá fẹ́ ránṣẹ́ sí nìyẹn. Now, mo wá fẹ́ bá CP sọ̀rọ̀. Àwọn ni wọ́n arrest Olójú Dúdú, àwọn ni wọ́n arrest ọba Olójú Dúdú yìí. Olójú Dúdú lèmi pè é, lẹ́yìn bá ń pè lólógùdù, tó pe rẹ̀ lólójú dúdú, Ológùdù Ilé Ifẹ̀, ọba Jimoh Ajayi. Mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ CP, mo dẹ̀ fẹ́ fẹ́ bàbá wa IG Ẹgbẹ́tókun, káwọn náà jọ ọ́ kọ́ bá wa see into this case very well. Kì í ṣe case tí Ọọ̀ni of Ifẹ̀ máa tún gbé 40 million lẹ̀ láti gba máì sílẹ̀. Ẹ bá mi hashtag bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ náà. Bí mo ṣe sọ ní last show tí mo ṣe lórí case yìí, mo ní mi ò ready àti disrespect àpèrè Ilé Ifẹ̀. Òun ló fà á tí mi ò ṣe lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Òun ni mo ṣe máa tún bẹ kábíyèsí lẹ́nìí, màá dẹ̀ bẹ CP, màá bẹ IG, kí wọ́n jọ kọ́ bá wa ṣe case bó ti tó àti bó ti yẹ, kọ́ má gbàgbé wípé orúkọ ń kun àwọn ẹnu, ó ń kun àwọn ọlọ́pàá Nàìjíríà.
Ẹnu kù wọ́n gan wípé wọ́n máa ń gba àbẹ̀tẹ́lẹ̀. Ẹnu ń kun àwọn ọlọ́pàá Nàìjíríà wípé wọn ò kí ń ṣiṣẹ́ wọn bó ti tó àti bó ti yẹ. Mo wá bẹ̀ CP tó arrest kábíyèsí ọmọ Ológùdù láti àná, àti IG àti bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, kí wọ́n ṣe case bó ti tó àti bó ti yẹ. Mo máa sọ̀rọ̀ kan fún kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ kó lè mọ̀ wípé I know what I'm saying lórí ọ̀rọ̀ ọba Ológùdù. 2 years ago, mo fẹ́ kí CP máa gbọ́, kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà máa gbọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ìyàtọ̀ fi ń jẹ àwọn Nàìjíríà citizen, tí wọ́n dẹ̀ lo power lé wọn lórí, tí wọ́n lo ipò wípé I'm a king, mo rẹ́ni gbẹ́kẹ̀lé, I'm this, I'm that, tí wọ́n dẹ̀ fìyà jẹ àwọn èèyàn. Mo fẹ́ kẹ́ máa gbọ́. Ní 2 years ago, wọ́n arrest kábíyèsí. Kẹ́ wo ibi tí orí adé ti ṣe ẹ̀sìn ní Nàìjíríà. Tí mo bá sọ fún yín wípé gbogbo ọba Yorùbá kọ́ ló gbádùn, gbogbo ọba Yorùbá kọ́ lọ́mọ àlè, kì í ṣe gbogbo wọn lọ́mọ ọkọ, ọmọ àlè pọ̀ nínú wọn. Ọmọ àlè ọba nílẹ̀ Yorùbá òní, ilẹ̀ Yorùbá, níbi tílẹ̀ Yorùbá mọ́dé, ọmọ àlè ló pọ̀ jù nínú àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó jẹ́ kábíyèsí. Ọmọ àlè ọba òun ló pọ̀ jù. Ohun tó bá ti mú ọba tó ti ṣe ẹ̀wọ̀n, ẹ lọ yẹ̀ wò, kí ni ó ṣe? Ṣó ṣe ohun tó tó yẹ ló ṣẹ̀wọ̀n? Ṣé kò ní ìlú lára? Ṣé kò báyé jẹ́? Kí ló lè fà tó lè ṣẹ̀wọ̀n? Òun ló fi túmọ̀ sí wípé ọba tẹ bá ti gbọ́ wípé àwọn ọlọ́pàá ń gbé, àwọn ọlọ́pàá arrest ẹ̀, ó yẹ kẹ́ ti mọ̀ wípé ara àwọn ọmọ àlè tó wá jọba nílẹ̀ Yorùbá ni. Ara wọn ni Ológùdù of Ògùdù Kingdom, bí Ògùdù land dẹ̀ ló lóun jẹ́ nílé Ifẹ̀, tí wọ́n ń pè ní Jimoh Ajayi Ológùdù. Ó ní nickname tó ń pè é Alantabi kìíní kan ní nickname ẹ̀. Nickname ẹ̀ yẹn kò gbádùn rárá rárá báyìí bí Alantabi nǹkan. Máa sọ fún yín later tí bá ti rántí dáadáa, máa pronounce ẹ̀ fún yín dáadáa. Èmi ò rí ibi tó bá ti ń jẹ́ nickname, nickname àwọn ọmọ ẹyẹ, nickname àwọn ọmọ ayé, nítorí pé kí ni àwọn ló bá ṣe? Òun ló ń control gbogbo cultism tó wà ní Ilé Ifẹ̀. This kábíyèsí tẹ̀ wọ́n lójú screen mi ni, I have the evidence. Mo fẹ́ bẹ̀ CP, mo fẹ́ bẹ̀ CP kí wọ́n jọ come and let go of this case, kí wọ́n ṣàánú mẹ̀kúnnù, kí wọ́n ṣàánú àwọn tí wọ́n fìyà jẹ, kí wọ́n ṣàánú àwọn ọmọ aláìlẹ́nìyàn tí wọ́n tiraka pé káwọn lè là, káwọn lè làlùyọ. Mo fẹ́ gbé òṣùbà fún yín lórí case yìí, because bẹ́ẹ̀ bá ṣe yọ só lèmi àmọ́ yọ gbọ́. CP, ẹ má jẹ́ shock yín, máa message yín tí bá parí program yìí. Ó máa shock yín pé mo ti get contact yín. Gbogbo ẹ̀yin ọ̀gá ọlọ́pàá tẹ́ wà nílé Ifẹ̀ pátápátá ni mo ti ní phone number yín lọ́wọ́. Màá dẹ̀ forward program mi sí yín because mo need attention yín. Mo dẹ̀ fẹ́ bẹ̀ yín wípé kẹ́ ṣe kí ni, kẹ́ ṣe iṣẹ́ yín bó ti tó àti bó ti yẹ. Ohun tó ti lè mú yín tẹ́ ti lè make move láti lè arrest kábíyèsí Ológùdù, kábíyèsí Jimoh Ajayi Ológùdù, tẹ́ ti arrest ẹ̀ látànà, ẹ gbọ́dọ̀ ṣe iṣẹ́ yín kó múnádóko. Mo bẹ̀bẹ̀ ní, mi ò command. Mo bẹ̀bẹ̀ ní, mi ò command. Ẹ jẹ́ kí ìdájọ́ òtítọ́, ìdájọ́ òdodo kó wáyé. Ẹ jẹ́ kí Ilé Ifẹ̀ kó gba ìtúsílẹ̀. Ẹ lè sọ wípé ẹ tí ní evidence tó tó láti fi ṣe ìdájọ́ Ológùdù bó ti tó àti bó ti yẹ. Ẹ gbàgbé pé ọba ní, ọba fake ní, ọba AliExpress ló jẹ. Kì í ṣe adé ìṣẹ̀báyé ló wà lórí ẹ̀. Bóde jẹ́ adé ìṣẹ̀báyé náà ni, ọba tó bá dé adé ìṣẹ̀báyé, tó bá jayé káyé, ó yẹ kó fèsì law Nàìjíríà. Òfin Nàìjíríà mọba, ó mú jòyè, ó mú governor, ó mú president. Ẹ má jẹ́ kí wọ́n sọ Nàìjíríà di ìlú tí ò lófin, tó jẹ́ wípé aláìṣẹ̀ ni òfin máa ń mú, ẹlẹ́ṣẹ̀ ló máa ń jàre. Ẹ má jẹ́ kí case Ológùdù kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí case Ológùdù kó mú inú àwọn ọmọ Ilé Ifẹ̀ dùn, because Ológùdù ti ba ayé jẹ́ jìnnà. Ẹ lè sọ wípé ẹ ti wà wí ẹ̀wọ̀n tí sọ díẹ̀díẹ̀ fún yín níbẹ̀. Ẹ lè sọ wípé ẹ tí rí díẹ̀díẹ̀ níbẹ̀. Tí ẹ bá rí kankan ní ẹ nílò arrest ẹ lálẹ́ àná náà.
Ibi tẹ́ ti arrest ẹ̀, gbogbo ẹ̀ ni mo mọ̀. Ẹ lè máa wò pé, ah, láti Canada, ta ló fọmọ ẹ ní information? Ẹ gbàgbé yẹn. Ibi tẹ́ ti arrest ẹ̀, gbogbo ẹ̀ ni mo mọ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ kí n sọ, màá sọ. Ẹ bá mi ṣí ètò yìí, ọmọ Yorùbá tàtà, nítorí ẹ̀ní kọ́, nítorí ọ̀la ni. Ẹ jẹ́ ká continue láti máa fi ojú àwọn aṣebi hàn. Ẹ jẹ́ ká máa tú àṣírí àwọn ẹni bí. Tí a bá máa tú àṣírí wọn, ìwà ìbàjẹ́ ò lè tán nílùú Nàìjíríà. Gbogbo wa là ń pariwo, wọ́n fìyà jẹ wá, wọ́n fìyà jẹ wá. Àwọn wo ló fìyà jẹ wá? Ṣe báwọn tó ń pera wọn lólórí wọ̀nyí náà ni? Àwọn olórí ta dẹ̀ ń sọ yìí, gbogbo iṣẹ́ ibi pátápátá tó wà nínú ayé yìí, kì í ṣe nínú Nàìjíríà nìkan, gbogbo iṣẹ́ ibi tá a mọ̀ sí nǹkan tó ń pè ní ibi ní inú ayé, ọwọ́ wọn ló wà. Ojú gbogbo wa ṣáà ló ṣe nígbà tó mú kábíyèsí tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn kidnapper. Ojú gbogbo wa la ṣe rí wípé kábíyèsí lọ ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà, ó lu jìbìtì owó COVID-19. Ojú wa la ṣe rí kábíyèsí tó gbowó lọ́wọ́ obìnrin, oríṣiríṣi iṣẹ́ ibi tí wọ́n ṣe. Ẹ má fi ọwọ́ bo case Ológùdù. CP, mo bẹ̀bẹ̀. IG, mo bẹ̀bẹ̀. Àwọn èèyàn ti kú lọ́wọ́ máì, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti sọnù. Ọmọ Yorùbá, ẹ bá mi share. I know what I'm saying. Máì ti sọ ọ̀pọ̀lọpọ̀ ilé ọlá, ó ti sọ̀dà woro. Máì ti gba owó olówó mọ́ ti tiẹ̀. Máì ti jẹ ayékáyé nítorí wípé ó fi Ọọ̀ni of Ifẹ̀ àti bàbá wọn, ó fi ṣe aláfẹ̀yìntì. Ológùdù, ó ti jẹ ayékáyé. Ọba Ológùdù, ó ti jẹ ayékáyé nítorí pé kí ni? Ó ní bàbá ní ìgbẹ́jọ́, ó ní Ọọ̀ni of Ifẹ̀ ní ìgbẹ́jọ́, ó dẹ̀ ní bàbá tó bí Ọọ̀ni of Ifẹ̀, bàbá tí wọ́n fi àtọ̀dí wọn tí wọ́n fi bí Ọọ̀ni of Ifẹ̀, ó ní ní ìgbẹ́jọ́. Mo wá bẹ̀ CP Ibrahim, ẹ jẹ́ dá fọ́tò CP padà. Mo bẹ̀ CP Ibrahim, they should please, I want you and the others to please look into this case proper. We want a true justice on this case. Ẹ má sweep case yìí under the carpet. And I also want to use this opportunity to plead to His Royal Majesty Ọọ̀ni of Ife. Baba, I have a lot of evidence on my table. I have a lot of evidence on my table. If you want me to bring it out, I'll bring it out. But if I bring it out, nobody should blame me for that. Tí mo bá padà gbọ́ wípé ẹ tún ṣe bẹ́ ṣe ṣe fún Ológùdù ní 2 years ago, ọmọ Yorùbá tàtà, nígbà tó arrest èmi Lady K, mi ò payọ́ o. Mi ò gbọ́ pé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ ṣe anything lórí wípé mo dìde, mo ń jà fitafita wípé ọmọ Yorùbá kọ́ mà pa wọ́n mọ́. Nígbà tó arrest Májàsọ́lá, gbọ́ pé wọ́n sọ anything about it o. Ṣùgbọ́n nígbà tí wọ́n arrest Ológùdù ní 2 years ago, kábíyèsí, you know that I know what I'm saying. I'm not lying on you because I have the evidence. I have the evidence. ₦40 million ní kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ gbé sílẹ̀ tí wọ́n lọ fi gba Ológùdù sílẹ̀ after 3 months lẹ́wọ̀n. Odidi ọba nìyẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá, tá a bá sọ fún yín wípé so many things ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn, àwọn atrocity burúkú ó ń lọ ní abẹ́lẹ̀ tí wọ́n máa ń fi ọwọ́ bò. Ara ẹ̀ ní case Ológùdù yìí tí Ilé Ifẹ̀ tí mo gbé wáyé. ₦40 million ní kábíyèsí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ni wọ́n kó sílẹ̀ tí wọ́n lọ fi bail Ológùdù. Nítorí kíni? Ológùdù ṣiṣẹ́ fún Ọọ̀ni of Ifẹ̀. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, I'm not ready to expose you on this issue, but I'm pleading to you right now. Ẹ má jẹ́ kí n padà gbọ́ wípé ẹ tún ṣe bẹ́ẹ̀ ṣe ṣe ní 2 years ago, ẹ tún lọ gba Ológùdù sílẹ̀. Kàkà kẹ́ gba Ológùdù sílẹ̀ this time around, kábíyèsí, mi ò nice o, mi ò threat yín o, mò ń bẹ̀ yín ni o. Gbogbo ọmọ Ifẹ̀ pátápátá, mò ń bẹ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ni o, mò ń bẹ̀ wọ́n ni o, mò ń bẹ̀ wọ́n ni o. Gbogbo ọmọ Yorùbá, ẹ ń gbọ́ mi dáadáa o.
Nítorí tó bá dìgbà tí bá sọ wípé mi ò bẹ̀bẹ̀ mọ́, tí mo wá ṣí ẹnu mi, èmi ò retí kọ́ba kan wá gbowó fún mi, mi ò retí kọ́ba kan recognize mi. Ọba tó bá máa recognize mi, kó recognize mi sórí òtítọ́, sórí iṣẹ́ gidi tí mo bá ṣe, lórí ìtúsílẹ̀ tí mo bá ṣe fún àwọn ọmọ ilẹ̀ Yorùbá ní kí wọ́n recognize mi lé lórí. Kábíyèsí, tí mo bá padà gbọ́ wípé wọ́n fi Ológùdù sílẹ̀, ẹ dẹ̀ mọ̀ nípa ẹ̀, àbí bàbá yín mọ̀ nípa ẹ̀, màá gbé ilé bàbá yín tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ fún bàbá yín, màá gbé síta pẹ̀lú àwọn tó kọ́ ilé yẹn. Eléyìí ò ṣe threat sir. Tó bá ṣe gbọ́ sí ìta, tí ó bá ṣe sọ sí ìta wípé irú nǹkan báyìí ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá láàárín àwọn aládé tó yẹ ká fẹ̀yìntì, màá tú so many things, màá tú síta. I fear nobody since I have my evidence, I have the proof. So right on, I can talk, I can talk, I can talk. Country tí mo wà, wọ́n tolerate rubbish, wọ́n tolerate atrocity. Olójú dúdú ò lè máa kó àwọn ọmọ ẹyẹ kiri. Ìyẹn wèrè tó pe rẹ̀ ní Àjàyí, Jímọ̀ Àjàyí, Ológùdù of Ògùdù, kò lè máa kó àwọn ọmọ ẹyẹ kiri, kó máa pa àwọn èèyàn ní ìpakúpa, kó máa ṣá àwọn èèyàn ní ìṣàkúṣà, kó máa ṣá àwọn èèyàn ní ìṣàkúṣà, kẹ́dẹ̀ wà nílé Ifẹ̀, kẹ́dẹ̀ máa support ẹ̀. Kó dìgbà tí wọ́n bá fẹ́ fi òfin gbé, kó jẹ́ pé ẹ̀yin àti bàbá yín lẹ máa sọ wípé no, Ológùdù ò ní jẹ̀yà ẹ̀ṣẹ̀. Kábíyèsí, mo bẹ̀ yín torí Ọlọ́run, mo fi alálẹ̀ ilẹ̀ Oòduà bẹ̀ yín, ẹ bọ́lẹ̀ lórí case Ológùdù. Mo mọ̀ pé láti àná tó ti arrest Ológùdù sí, ẹ̀yin ọmọ Yorùbá, kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ wá tútù tí mo wá bọ́ ṣe máa gba máì sílẹ̀. 2 years ago, 40 million ní kábíyèsí fi gbà jáde lẹ́wọ̀n. 40 million, can you imagine? Odidi first class ọba lọ fi ₦40 million lọ fi gba ọba tó wùwà ibi, ọba tó ń pààyàn, ọba tó ń gbalẹ̀ onílẹ̀, ọba tó ń kó àwọn ọmọ ẹyẹ, àwọn ọmọ court, tó ń kó wọn kiri. Kó odidi first class ọba, bàbá gbogbo Oòduà, kí wọ́n dẹ̀ lọ gba irú èèyàn sí sílẹ̀. Dájúdájú, gbogbo ọmọ Yorùbá, wọn ò jámọ́ nǹkan kan lójú yín. Tí wọ́n bá jámọ́ nǹkan lójú yín ni, ẹ ní gbé irú ìgbésẹ̀ yẹn. Kábíyèsí, I don't want to talk. I'm begging you, sir. Am I coming to this issue? And I'm begging CP Ibrahim, please and please do your job very well. Ẹ má jẹ́ kí wọ́n release olójú dúdú ní after tí Ọọ̀ni of Ifẹ̀ kó 40 million fún barrister. Ṣé kí n dárúkọ? Ṣé kí n máa tú àbí kí n tẹ̀ pì? Ẹ ti mọ ibi tí mo lọ, ẹ ti mọ̀ pé kò sí rọ́bẹ̀. Àbí kí n sọ orúkọ lọ́ọ̀yà tẹ kó owó fún tó lọ báyìí fi gba Ológùdù jáde ní 2 years ago nígbà tó commit atrocity burúkú? Ṣé kí n sọ àbí kí n tẹ́ pì, kí n máa retí result, ohun tó máa ṣẹlẹ̀? Tí result yóò bá wá favour mi, kí wá ṣẹ̀ṣẹ̀ wá kó gbogbo tọwọ́ mi síta. Mi ò sì ní kó weapon mi síta tọ́lẹ̀ kan náà, màá máa mú jáde díẹ̀ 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 díẹ̀. Ta ló lè sọ nínú gbogbo yín nílé Ifẹ̀ wípé mo tún lè padà wá sọ̀rọ̀ lórí ẹ̀ láti how many days? Ọjọ́ wo mo ti sọ̀rọ̀ lórí ẹgbẹ́ yìí? Over a week. That is how I roll. Mo lè fún yín ní gap oṣù kan, wọn á rò bọ́ ti fowó rà mí ni. Owó ò lè ra àyọ̀ká. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Kò sí owó tẹ fẹ́ gbé fún mi, màá bloody fún yín pẹ̀lú owó yín. Iṣẹ́ ọwọ́ ọ̀lẹ ó tọ̀ lẹ́mí jẹ, ó tó ọ̀lẹ mi jẹ. Tó bá sọ fún a lot of people, a lot of people have been coming into my inbox: "Ah, ẹ jọ̀ọ́, Lady K, àyè program tẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé wa, ẹ má ṣe." Mi ò dá wọn lò. Kò sẹ́ni tó lè lò mí fi ṣẹ́. If I want to do something, I will do it. Wọn ò rán mi níṣẹ́, wọn ò kí rán mi níṣẹ́. I know what I'm doing. Ẹ má wò pé àwọn kan ló gbéṣẹ́ fún Lady K. No, wọ́n gbowó fún ni. No, tó bá jẹ́ mo gbowó lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kálálẹ̀ Ilé Ifẹ̀ kó bí mi. I'm not that type of person. So kábíyèsí, please and please, ẹ bọ́lẹ̀ lórí case yìí. Ẹ jẹ́ kí Ológùdù, ẹ jẹ́ kó fèsì ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ní oríta Òróǹtó nílé Ifẹ̀, this so called Ológùdù of Ògùdù tó jẹ́ kábíyèsí ní Ifẹ̀, ó kọ́ police station síbẹ̀ fún àwọn ọmọ ẹyẹ. Àwọn ọmọ ẹyẹ ló operate níbẹ̀. Tẹ́ bá ní wọ́n ni mo pa, ta ló máa ń pè ní number one? I have the video, I have the photo, I have everything with me. Mi ní kó gbogbo ẹ̀ síta lẹ́ẹ̀kan náà, màá kàn fún yín ní flash ni. Ológùdù, odidi kábíyèsí, ọmọ Yorùbá ẹ ti sùn. Ẹ jẹ́ jára yín, kẹgbára yín kúrò lọ́wọ́ àwọn ọba kọ́ báyìí. Ọ̀gá ọlọ́pàá, ẹ̀ ní ṣìṣe láyé yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àwa mẹ̀kúnnù tí ìyà ń jẹ lọ́wọ́ àwọn tó ń pera wọn lólórí wa yìí. Ẹ lọ sí oríta Òróǹtó, oríta Òróǹtó nílé Ifẹ̀, oríta Òróǹtó police station tó wà bẹ́ẹ̀, gọ́ọ̀mẹ̀ntì wo ló approve ẹ̀ síbẹ̀? Gọ́ọ̀mẹ̀ntì wo ló kọ síbẹ̀? Àwọn ọlọ́pàá wo ló wà níbẹ̀? CP Ibrahim, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi ṣe investigation yìí lórí ọ̀rọ̀ tí mo sọ yìí. Oríta Òróǹtó police station tó wà bẹ́ẹ̀, àwọn ọlọ́pàá wo ló ń ṣiṣẹ́ níbẹ̀? This stupid man tí wọ́n pè ní Ológùdù of Ògùdù Ilé Ifẹ̀ tó pè rẹ̀ kábíyèsí, òun àti àwọn ọmọ ẹyẹ tó lò fi ṣiṣẹ́, àwọn ọmọ ẹyẹ tó lò láti lọ gbalẹ̀ onílẹ̀, láti lọ ṣá àwọn èèyàn, láti lọ lé wọn kúrò nínú oko kòkó, àwọn tí wọ́n jìyà, tí wọ́n gbin kòkó, tó tásìkò tó yẹ kó jèrè kòkó, olójú dúdú tó pèrè ní Ológùdù, ìyẹn kábíyèsí Àjàyí Jímọ̀ yìí, á wá kó àwọn ọmọ ẹyẹ lẹ́yìn, wọ́n á wọnú oko lóko lọ, wọ́n á lé gbogbo wọn dànù, wọ́n á wá lọ ká gbogbo kòkó wọn. Ó níbi tó ń sọ kòkó wọn sí tí wọ́n ti ń tà. Ẹrù ẹlẹ́rù, tẹ́ máa wò kan tí ojú àwọn èèyàn rí. Evelyn, welcome on board, sir. Kẹ́ máa wò kan tí wọ́n ṣe fún àwọn ọmọ Yorùbá tàtà ní Ilé Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ dẹ̀ fi irú ọba burúkú bẹ́ẹ̀, wọ́n jẹ́ kó sọ wọ́n di godfather, wọ́n jẹ́ kó sọ wọ́n di godfather. Ológùdù kọ́ police station fún àwọn ọmọ ẹyẹ. Ibẹ̀ ni wọ́n ti ń ṣèdájọ́ ọkọ lọ́kọ, ìyàwó oníyàwó táwọn ọmọ ẹyẹ bá dó. Tí ọkọ ẹ bá ti lè sọ̀rọ̀ báyìí, police station yẹn ló máa ti ọkọ mọ́, ibẹ̀ ló máa ti ṣèdájọ́ ẹ̀. Tẹ́ bá ní irọ́ ni mo pa, ṣé ká gbé evidence síta? Ibẹ̀ ni wọ́n máa ti ṣe ìdájọ́ ẹ̀. Oríta Òróǹtó nílé Ifẹ̀, ibẹ̀ ni police station yẹn wà. Tẹ́ bá fẹ́ kí n gbé picture of police station yẹn wà, máa gbé wá o. I get am for hand o. Picture ilé tó kọ́ fún bàbá kábíyèsí, I get am o. Bóyá kí n flash wọn fún yín, kẹ́ lè mọ̀ pé ó wà nílẹ̀ tó tọ́, kẹ́ lè mọ̀ pé ó wà nílẹ̀ tó tọ́. I'm not just here to make mouth. Mi ò kàn wá síbí kí wọ́n máa brag fún yín pé I have this, I have this. Wọ́n á ṣe ìdájọ́ ọkọ lọ́kọ ní police station. Àwọn tí Ológùdù of Ògùdù tó bá lọ gba ilẹ̀ lọ́wọ́ wọn, police station yìí ló máa ti ṣe ìdájọ́ wọn. Àwọn ọmọ ẹyẹ ló ní police station o nílé Ifẹ̀ ní o. Ilé Ifẹ̀ tí gbogbo ọmọ Yorùbá pariwo orígun wa, orígun wa, tá à ń pélé, tá à ń pé gẹ̀gẹ̀, tí a kì í fẹ́ kí wọ́n sọ kí wọ́n lọ ìka ìbàjẹ́ sí. Ìbàjẹ́ dẹ̀ kó inú ibẹ̀, ara ní àwọn tó wà ní ibẹ̀. Mi ò lè ka iye èèyàn tó pè mí, mi ò lè ka iye messages. Ó dé stage kan, tí bá ti lè click sórí message báyìí, tí bá ti lè rí à from Ilé-Ifẹ̀ or thank you or about Ilé-Ifẹ̀, máa ṣe kí ni, máa gbójú kúrò bẹ́ẹ̀ ni. I have blocked so many people lórí kí ló sì pé messenger mi. A lot of people were coming to me reporting their own case tí wọ́n ní pẹ̀lú Ológùdù, ìtú tí Ológùdù fi wọ́n pa. CP, mo bẹ̀ yín torí tọlọ́run, ẹ ò gbọ́dọ̀ release Ológùdù. Ẹ jẹ́ kó Ológùdù kó lọ face law, ẹ jẹ́ kó lọ face law. Òun kọ́ ni ọba àkọ́kọ́ tó máa ṣìṣe, tó máa lé lórí àpèrè. Tábọ̀ lè sí wípé ọba tá à ń sọ kì í ṣe ọmọ Ilé Ifẹ̀. Àwọn bàbá ẹ̀ wọ́n wá dáko nílé Ifẹ̀, wọ́n wá ṣe alágbàro ni. Àwọn bàbá ẹ̀ wọ́n wá ṣe alágbàro ni ní Ilé Ifẹ̀. Are you true? Ẹ jọ̀ọ́, one minute. Kí lè clear road kó lè lọ. Ẹ má bínú, one of my son is here. Ó bá mi ṣe nǹkan kan ní store náà. Bá mi pick ẹ̀ kankan ní. Ẹ bá mi ṣí ètò ibẹ̀ ṣe wọlé.
Ẹ bá mi máa pín. Àwọn ọmọ Ilé Ifẹ̀, ara ń ni wọ́n, wọn ò lè sọ̀rọ̀ síta. Oníkálukú wá sọ di ìsọnù ẹ̀kú àmúmọ́ra eégún. Ológùdù á kó àwọn ọmọ ẹyẹ, wọ́n lọ gba millions of naira lọ́wọ́ àwọn èèyàn. At the end of the day, wọ́n á tún lé wọn kúrò lóko yẹn. Ológùdù ọmọ àtọ̀wúrìwá, ó dẹ̀ ń fi ara ní àwọn ọmọ kan tó wà nílé Ifẹ̀. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ dẹ̀ jẹ́ godfather fún bàbá tó bí kábíyèsí. Gbogbo bó ṣe jọ ń roll, gbogbo ẹ̀rẹ́ lọ́wọ́ mi, and I don't want to talk too much. Kò ń ṣe nítorí nǹkan méjì, kì í ṣe ẹni ìtàn Adéyẹyè ni mo fún ní respect yẹn, bí kò ṣe àpèrè Ilé Ifẹ̀ ni mo fún ní respect yẹn, not ẹni ìtàn Adéyẹyè. Tí èèyàn bá ta àbùkù àpèrè Ilé Ifẹ̀, kó lọ ṣe blood test fẹ́ nìyẹn, ọmọ àlè ni, kì í ṣe ọmọ ilẹ̀ Yorùbá, nítorí orí irú ìran Yorùbá nìyẹn. Ó pẹ̀lú táwọn ọmọ Ilé Ifẹ̀ ṣe wá ń jẹ ìyà burúkú burúkú lọ́wọ́ àwọn people yìí. Òun ló ṣe ń jẹ ìyà burúkú burúkú, nítorí wọ́n mọ̀ wípé wọn ò ní fẹ́ sọ̀rọ̀ síta. Àwọn people yóò dẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, I know what I'm saying. CP, ìyà yẹn ti pọ̀jù fún àwọn ọmọ Ilé Ifẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ ìyà yẹn fún wọn. Ẹ̀yin lẹ wà ní position láti help àwọn poor masses. Ẹ̀yin lẹ wà ní position láti lè dìde gbé ìjà àwọn people yìí. Ẹ dìde, ẹ jà fún wọn. Ẹ ti arrest olójú dúdú, ẹ kó gbogbo nǹkan tó ti ṣe, gbogbo ìwà burúkú tó ti wù, ẹ kó gbogbo file ẹ̀ síta. Ẹ má gbọ́ wọn ní wọ́n pé ẹ má gbọ́ ti godfather. Tí godfather go bá fẹ́ ṣẹ̀wọ̀n, tí godfather ò bá fẹ́ ṣe ẹ̀wọ̀n sà, ẹ má gbọ́ ti godfather. Kí godfather lọ sí ewé agbẹjẹmọ́wọ́, kí bàbá godfather go lọ sí ewé agbẹjẹmọ́wọ́. Ṣé wọn ò kí ń fìyàn ṣolórí lọ́ fi wọ́n ṣolórí ni? Ṣé wọ́n ti gbàgbé pé ó wu Olódùmarè ló gbé wọn síbẹ̀? Àwọn tó Olódùmarè ò gbé sí ipò yẹn, kì í ṣe pé wọ́n lórí méjì, kì í ṣe pé wọ́n ṣe Elédùmarè. Bá ti wáyé pamari la máa rí. Kì í ṣe gbogbo wa la máa jọba, kì í ṣe gbogbo wa la máa di governor, kì í ṣe gbogbo wa la máa di senator. Ẹ̀yin tó lọ wá fún lórí ọ̀fẹ́ àti àǹfààní tẹ̀lé di kíní yẹn, kò yẹ kẹ́ wá máa ṣí ipò yẹn lò, kẹ́ máa fìyà jẹ mẹ̀kúnnù ní Ilé Ifẹ̀ yẹn. Àwọn ẹni ẹlẹ́ni wá ń jìyà bí ẹni jẹṣu, ojú wa ń pọ́n wọn. Kábíyèsí, ẹ̀dẹ̀ ń fojoojúmọ́ ẹ fi yọ bí ọjọ́. Àwọn ọmọ ìlú yín dẹ̀ ń suffer. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, ẹ lè sọ pé rọ́ ni mo pa. Tẹ bá dẹ̀ ní rọ́ ni mo pa, ẹni tẹ gbé 40 million fún tó lọ gba Ológùdù lẹ́wọ̀n, máa dárúkọ barrister yẹn. Gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀, tẹ̀lé wà wí ẹ̀ tí ẹ̀ sọ anything, máa sọ gbogbo ẹ̀. Ẹ̀rọ rẹ̀, ẹ̀rí rẹ̀ ni máa fi ṣe ọ̀rọ̀ rẹ̀, ẹ̀rí rẹ̀ ni. Ó ní píṣọ̀ yìí kan tó wà lọ́wọ́ mi, kábíyèsí, mi ò lè gbé síta pé mo kàn sọ létí èèyàn kan lásán. Ẹni láti sọ fún mi pé kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ kí n bò. Mo ní láíláí, màá bò ó, torí mi ò ṣọmọ àlè ilẹ̀ Yorùbá. Píṣọ̀ yìí kan wà ní ọwọ́ mi, mi ò gbọ́dọ̀ gbé síta. Tí n bá gbé síta, màá tún fi lórúkọ kórúkọ ni, because program tí bá fi ṣe, tí mo bá fi gbé síta, ó máa go viral gan bí, nítorí pé kí ni, ọ̀tá pọ̀ fún yín. Àwọn ọ̀tá yẹn spread díẹ̀, wọ́n á gbé á rìn, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ ohun tí ò ṣe titi yín, wọ́n á dẹ̀ máa kó sí yín lẹ́sẹ̀. Kábíyèsí, mo bẹ̀bẹ̀, ẹ má come into this case at all. Ẹ rọra jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ọ̀gá ọlọ́pàá CP, ẹ bá wa wá ẹni tó ń jẹ́ Ọpẹ́yẹmí number one. Ọpẹ́yẹmí number one, ẹ gbọ́dọ̀ arrest òun náà. Ọpẹ́yẹmí number one, ẹ gbọ́dọ̀ bá wa arrest òun náà. I have his picture with me. Yes, I have his picture with me. Gbogbo atrocity, òun ló máa ń ṣàyà gbangba, òun ló lórí àwọn ẹyẹ. Someone said the CP did not understand Yoruba, is from Ààrẹ of Kiniko State. And if the CP did not understand Yoruba, The CP will be hearing me shouting Ologudu's name, mentioning ọmọ ẹyẹ ayé ẹ, àbí ọmọ ẹyẹ tún ní English? Kò ní English now. He will understand a little bit out of what I'm saying. I want him to do this case proper. He must not release Ologudu. 2 years ago, they arrest Ologudu. Is Kábíyèsí Ọọ̀ni of Ife that bail him out with 40 million naira. Kábíyèsí gave one barrister. I know the name of the barrister, which I'm not going to mention it now. Kábíyèsí Ọọ̀ni of Ife, he know about all these atrocities that this man is committing in that Kilotic state. He know what this Ologudu have been doing to people in Ile-Ife. And Kábíyèsí keep on supporting him. Instead of Kábíyèsí to come outside and tell him to stop all these bad, bad things that he have been doing, Kábíyèsí keep on supporting him because Kábíyèsí's father is the godfather to Ajayi. Yes, Ajimo Ajayi Ologudu. Kábíyèsí birth father is the godfather to Ajayi Ologudu. That is why Ooni of Ife keep on protecting him. Ooni of Ife keep on protecting him. When they arrested him 2 years ago, Kábíyèsí used 40 million naira to bail him out after 3 months. He spent good 3 months in prison and Kábíyèsí bailed him out. He can't continue to be destroying that in Ile-Ife. He have done so many things to people there. Who give Ologudu the power to go ahead and build a police station to all these so-called ọmọ ẹyẹ? That is where they make the judgment for people, for innocent people. When they attack innocent people, when they collect their land, collect money from them, collect their property, that is where they will still do the judgment. They will take them to that police station. The police station is at Orita Oronto, Orita Oronto. That is where they build the police station. You can do your investigation. Go to Orita Oronto. Go there. You will see the police station there. That is where they build the police station. That is where they've been doing judgment for people, for innocent people, without government permission. And Ooni of Ife know about it. That is why I'm pleading to Ooni of Ife. Ooni of Ife should not say anything about this case on ground because I have a lot of things that I can bring out concerning Ooni of Ife. And I don't want to do that because he's the father to all Yoruba. He's our father. He's our father. I don't want anybody to drag him. If I keep on coming outside, doing so with the evidences that I have with me, people will drag Ooni of Ife. They will drag him because he have a lot of enemy. A lot of people are waiting for his downfall. Someone like Oluwo is waiting for his downfall, fall. He's waiting for his downfall. I don't want that to happen. That is why I keep on protecting him, pleading to him. He should not come into Olojududu's case this time around. He should just close his eyes and let go of Olojududu this time around. He can't continue with all this bad work he have been doing in Ile-Ife. So many life. He has wasted so many life in Ile-Ife. He commits so many atrocities, which Kábíyèsí know about it. Because tó bá lọ tó bá bọ̀, ọ̀dọ̀ Kábíyèsí ló máa darí sí. Tó lójú dúdú bá lọ tó bá bọ̀, ọ̀dọ̀ Kábíyèsí ló bọ̀. Tó bá ti ṣe wá, tó bá ti wá ibi ẹ̀, tó ti lọ tó ti bọ̀, ọ̀dọ̀ Kábíyèsí ló bọ̀. Kábíyèsí ò dẹ̀ lè sọ wípé àwọn ò mọ̀ sí. A lot of people land wọ́n ti tà. Kí ló ṣẹlẹ̀ sí AU, ilẹ̀ AU? Kí ló ṣẹlẹ̀ sí ilẹ̀ yẹn nílé Ifẹ̀ sí? Àwọn wo ló ń tà? Ṣèbá àwọn ọmọ ẹyẹ àti olójú dúdú ni. Àwọn ló ń ta ilẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí nílé Ifẹ̀. So many things, so many things tí yóò lè kà tán. Tí bá ní kí n continue láti máa ka gbogbo àwọn nǹkan tí olójú dúdú ti ṣe. I have some people that come into my inbox tó wá sọ tó ṣe fún àwọn personal issue títí wọn tí olójú dúdú ṣe fún wọn, tí wọn ò dẹ̀ rí èèyàn kankan láti gbèjà wọn.
Báwo ni Nàìjíríà ṣe fẹ́ da nígbà tẹ́ bá ń ṣiṣẹ́ ibi, tẹ́ ń fi àwọn ọlọ́pàá halẹ̀ bá àwọn èèyàn, tẹ́ ń jí nǹkan, tẹ́ ń gba nǹkan oní nǹkan, tẹ́ ń hùwà burúkú? Báwo ni Nàìjíríà ṣe fẹ́ da? Ẹni tẹ́ fagídí gba ogún ní ẹ̀, báwo lẹ ṣe fẹ́ kó survive? Ṣé kò ní lọ di ritualist? Ṣé kò ní lọ máa jalè nígbà tẹ́ ti gba gbogbo nǹkan tó ní lọ́wọ́ ẹ̀? Àwọn tí olójú dúdú fi agídí gba owó lọ́wọ́ wọn. Ìzíárẹ́bí, God bless you. Àwọn tí olójú dúdú tó fi agídí gba owó lọ́wọ́ wọn, ìyẹn this so called stupid man tó pe rẹ̀ ní Ọba Àjàyí Jímọ̀ yìí, òun lèmi pè lólójú dúdú tó lórí burúkú ni, ojú ẹ̀ dúdú. This ọba, àwọn tó ti fagídí gba nǹkan lọ́wọ́ wọn, báwo ló ṣe fẹ́ survive? Ẹlòmíín wà, ó lọ jẹ gbèsè nítorí kò fẹ́ kó pa òun. We have a video evidence táwọn èèyàn fi ń pariwo wípé ó ti gba 70 million, ó ti gba 120 million, ó dẹ̀ tún kó àwọn èèyàn lọ síbẹ̀ láti lọ attack wọn. Who gave him that kind of permission to go to people's land and start attacking them, fighting them? Who gave him permission to do that? Is it Nigerian government that give that Ọba Ajayi Ologudu? Is it Nigerian government that give him permission that he can take law into his hand? Moreover, these people did not offend him. He is trying to steal from them. He is trying to steal from them. They didn't offend him. They did nothing wrong. He wants to collect their property. He's collecting a lot of millions of naira from people, killing people up and down. Do you know how many people this man have killed? Do you know how many people? Some people were in hospital. Àwọn ẹlòmíì ti di aláàbọ̀ ara because of this man, this Ologudu, Ologudu. So please and please, CP, I beg you, sir, you have to handle this case very well. Nobody, no godfather should come into this matter. Don't allow any godfather to step into this case. Even Ooni of Ife, please. Baba, I don't want to hear pé ẹ wọ́n ti fi Ológùdù sílẹ̀, Ọọ̀ni of Ife know about it. Màá bínú tán, mi ò ní gbẹ́bẹ̀. The only person tó máa ń bẹ̀ mí lórí social media is Sunday Igboho. He will call me, I will not pick his call. Màá bínú tán, mi ò ní gbẹ́bẹ̀. Màá dẹ̀ máa da gbogbo ẹ̀ síta. Àwọn tó bá fẹ́ drag yìí kọ́ máa drag yìí. Màá máa sọ́bà pẹ̀lú evidence. Màá máa kó gbogbo ẹ̀ síta. Àwọn tó bá máa drag yìí, mi ò rọgún iṣẹ́. Wọn bá ní àlẹ́ ní kélòó délé lẹ́fọ́ ní òfìfẹ́ o. Ẹ wo bó ṣe ṣe kíni kan, mi ò ní dá wọn nù because ìjọ ló máa ṣíwájú àlọ́. Ẹ bọ́lẹ̀ lórí case Ológùdù, ẹ jẹ́ kó lọ fèsì ẹ̀. Ìtẹ́ ló fi ṣiṣẹ́ ti tó, èyí tí bàbá yìí ló fi ṣiṣẹ́ ti tó. Gbogbo bó ṣe ń ṣiṣẹ́ fún bàbá yìí, gbogbo ẹ̀ ní mo mọ̀. Kábíyèsí, Ológùdù ń ba ayé àwọn kan jẹ́, ó fi ń ṣiṣẹ́ fún bàbá tó da àtọ̀ ẹ̀ léyìn lórí. Ẹ̀dẹ̀ lè jọba lé wọn lórí nílé Ifẹ̀. Bàbá tó bí yín dẹ̀ ń fi ọwọ́ ọlá wọ́n fi ń gbà àwọn èèyàn lójú nílé Ifẹ̀. Kábíyèsí, mi ò fẹ́ go deep, nǹkan máa ń tètè ká mi lára. Ẹ bá mi ṣí ètò yìí, ẹ jẹ́ kékulé wọn gbọ́ kó sọ fún toko. Mo bẹ̀ kábíyèsí ni. Àtìgbà tí mo ti wà lórí case ni mo ti ń bẹ̀ yín. Wọ́n ti arrest kábíyèsí Ológùdù lánàá. Ẹ jẹ́ kó fèsì ẹ̀. Gbogbo àwọn tí máì ti ṣiṣẹ́ ibi fún, ẹ jẹ́ kó jẹ́ kí ni, kó jèrè iṣẹ́ ibi tó ṣe. Ẹ ṣàánú àwọn aláìṣẹ̀, ẹ ṣàánú àwọn aláìní, ẹ ṣàánú àwọn opó, ẹ ṣàánú àwọn ọmọ aláìní bàbá tó wà ní Ilé Ifẹ̀. Ẹ má jẹ́ kí Ilé Ifẹ̀ kó di ìlú àjòjì tọmọ nílùú ò lẹ́nu nílùú ẹ̀ mọ́. Ẹ má jẹ́ kí Ilé Ifẹ̀ kó di ìlú àjòjì tí ọmọ nílùú ò ní lè sọ̀rọ̀. Àwọn àjòjì ló ń jọba nílé Ifẹ̀, àwọn àjòjì ló ń gbádùn Ilé Ifẹ̀, àwọn àjòjì ló ń kó èrè Ilé Ifẹ̀, àwọn àjòjì ló ń jẹ ọrọ̀ tó wà nílé Ifẹ̀. Kábíyèsí, ṣó yẹ kó dà bẹ́ẹ̀? Ẹ̀yin kẹ́ ń kọ́lé káàkiri, ọba kan dẹ̀ sá sí yín lábẹ́, ó dẹ̀ bà ayé àwọn indigene Ilé Ifẹ̀ jẹ́. Àwọn lọ́balọ́ba ò lè sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, kíní matter yìí gùn ju bí mo ṣe ń sọ yìí lọ. Àwọn ọba kan wà nílé Ifẹ̀, wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n sọ̀rọ̀ níbi tí Ológùdù bá ti sọ̀rọ̀, nítorí pé kí ni ọmọ wípé ó máa lọ fẹjọ́ wọn sùn Ọọ̀ni of Ifẹ̀. Wọn ò dẹ̀ fẹ́ ṣe Ọọ̀ni of Ifẹ̀, wọn ò fẹ́ ṣe bàbá tó bí Ọọ̀ni of Ifẹ̀. Ṣé tọ́lọ́ bá fi yín síbẹ̀, Tẹ́yìn rọ́bà jẹ tí bàbá yóò jọba, ṣé yẹn wá ní kí bàbá yìí báyé jẹ́ ni? Ṣé yẹn ní kí bàbá tó bí Ọọ̀ni of Ifẹ̀ kó báyé jẹ́ ni? Ṣé yẹn ní kí bàbá tó bí Ọọ̀ni of Ifẹ̀ kó má jẹ́ káwọn èèyàn rí mú mi nílé Ifẹ̀? Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, mo bẹ̀ yín ni, mi ò tó yájú sọ́ba. Gbogbo àwọn ọba tó jẹ́ ọmọ ọkọ Ilé Ifẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, wò ò lè sọ̀rọ̀ níbi tí Ológùdù bá ti sọ̀rọ̀. Wọn ò lè sọ̀rọ̀. Ológùdù ti bá yé wọn jẹ́ nílùú yẹn. Kìdé ṣọmọ Ifẹ̀, ọmọ àtọ̀wúrìwá ni, ọmọ àtọ̀wúrìwá ni. Àwọn tí bàbá wọn máa kàn dé síbì kan tó máa gbà wọ́n láàyè pé ó yá, máa dáko níbí, ó yá, máa gbé bíbà, ó yá, máa ṣe láwọn ààrẹ tó bá rìn wá láti ìlú bòmíì tí wọ́n ṣe iṣẹ́ àgbẹ̀ lọ sí ìlú bòmíì. Òun ni bàbá tó bí Ológùdù, òun ni bàbá bàbá ẹ̀. Ẹ wá fàyè gbà ó jí ọba. Àwọn tó wá jẹ́ dìmẹ́dìmẹ́ ọmọlé Ifẹ̀, ara wa ni wọ́n. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kábíyèsí. This same Ológùdù, òun náà ló da Yorùbá Nation rally rú. Ẹ wo ọjọ́ tí wọ́n lọ ṣe rally Ilé Ifẹ̀, ṣé mọyì èèyàn tí wọ́n ṣá ní ìjọ yẹn? Ṣé mọyì ẹni tó wà ní ààbò ara títí di èní eléni? Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ ò sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ yẹn náà. Abẹ́ gbọ́ pé kábíyèsí address the issue yẹn? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí o. I know what I'm saying.